Lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a tún ní láti rí ọjọ́ kìíní nínú oṣù karùn-ún nínú ọdún 2020. Ọlọ́run tó fún wa lóore ọ̀fẹ́ láti rí oṣù yìí, Ọlọ́run ńlá ni. A gbé orúkọ Ọlọ́run yẹn ga. Mo kí gbogbo ẹ̀yin ìdílé wa, ìdílé tó ń jẹ́ orúkọ mọ́ ìjọ Living Water Baptist Church lára, fún oore ọ̀fẹ́ láti ṣe ètò Starting the Month with the Lord nínú ilé yín láàárọ̀ yìí. Mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Mo dẹ̀ gbàdúrà fún wa pé oṣù yìí, oṣù ayọ̀ ni yóò jẹ́. Ibi tí a kà láàárọ̀ yìí ló wà nínú ìwé Orin Dáfídì, orin 24, láti ẹsẹ̀ 7 sí 10. We have read from the book of Psalm, Psalm 24, from verse 7 to 10. Ohun tó sọ mẹ́rin pé ẹ gbórí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Ó ní ká gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ó ní kí ọba ògo kó wọlé wá. Àwọn kan níta lọ́ba ògo yẹn? Ó ní Olúwa tó le tó sì ní agbára. Nígbà tó di ẹsẹ̀ kẹsàn-án, ó ní ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ó ní kí ọba ògo kó wọlé wá. Ó ní kí ọba ògo kó wọlé wá. Àtẹnumọ́ wa lóṣù yìí, ó ní pé kí ọba ògo kó wọlé wa. Ó ní ta ni ọba ògo náà? Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ó ní ọba ògo. Dáfídì lóye rẹ̀ wípé tí ọba ògo bá wọlé wá, onírúurú ìṣẹ̀lẹ̀ ló máa ń ṣẹlẹ̀ láyé ènìyàn. Nígbà tí ọba ògo ní ipò àpótí ẹ̀rí tó wọlé sí ilé Obediédómù, Obediédómù alákìísà, ó dẹ̀ di olókìkí, ó di ẹni tó di ènìyàn ńlá. A gbọ́ orúkọ Obediédómù nítorí pé ọba ògo wọlé rẹ̀ wá. Mo sọ ọ̀rọ̀ àṣẹ sínú ìdílé yín láàárọ̀ yìí, bí Olúwa ti ń bẹ àti ẹ̀mí rẹ̀. Nígbà tí Ọlọ́run ṣí ilẹ̀kùn oṣù karùn-ún yìí, ọba ògo yóò wọlé yín wá.
Àmín.
Ògo Ọlọ́run yóò farahàn nínú ayé yín.
Àmín.
Ọba ògo yẹn, nígbà tó bá wọlé ènìyàn wá, yóò sọ ènìyàn dolókìkí, yóò sọ alákìísà, yóò sọ di aláṣọ. Ohun tó ṣe nínú ayé Obedi-Edomu nìyẹn. Ó sì yé Dáfídì gbangba wípé nígbà téènìyàn ò bá tó bá ṣe aláìní, ohun tẹ́ ẹ lè fún ẹni náà tí ó fi kúrò nípò àìní, ó ní ọba ògo. Ọba ògo yẹn yóò wọlé yín wá.
Àmín.
Bákan náà, ọba ògo wọlé Jésè lọ. Abẹ́ gbàgbé ni Jésè bàbá Dáfídì. Nígbà tọ́ba ògo délé rẹ̀, ẹ má gbàgbé o, ìdílé Jésè ò sí nínú ìdílé ọba nílẹ̀ Ísírẹ́lì, ṣùgbọ́n ní kété tọ́ba ògo wọlé wọn lọ, ìdílé Jésè di ìdílé ọba, ó di ìdílé tá à ń sọ̀rọ̀ rẹ̀, ó di ẹni wọ́n di ẹni tí à ń pè sìn. Mo gbà á ládùúgbà, mo sọ jáde, ọba ògo kó wọlé yín wá. Gbogbo ilẹ̀kùn tó wọlé yín, ó yá ká gbórí wọn sókè, ó yá kọ́ba ògo kó wọlé yín wá. Ọba ògo yẹn yóò bá ọ lálejò.
Àmín.
Ọba ògo yẹn yóò bá ọ lálejò.
Àmín.
Ọba ògo yẹn yóò bá ọ lálejò.
Àmín.
Mo kí ọ kó o kú oṣù tuntun. Oṣù ayọ̀ ni ó jẹ́. Nínú oṣù yìí, ò ní kábàámọ̀.
Àmín.
Àánú Ọlọ́run yóò wá ilé yín kàn. Jésù Olúwa wa. Happy new month. Love you all. See you again. Thank you. God bless you.